Ìyá Mohbad ti filẹ̀ 10 years àná sí mọ́mí.
Òun náà ni mò ń sọ pé kò sí mọ̀ kò no matter what. Okay, tó bá tẹ bá remarry báyìí sí pé ẹ remarry, ṣé ẹ máa da àwọn ọmọ tẹ bínú ni?
Àní òun náà ní fault tá à ń búyà ẹni sùúrù àti bí tí mo bọ̀.
Òun náà lèmi náà sọ.
Àwọn point yẹn tí mo tí ẹ jẹ́ ẹni sùúrù tẹ́ ṣe ń distract mi, ẹ̀ máa gbàgbé o.
Wípé yóò sì náà ló ní tí ó bá ń ṣe bẹ́ẹ̀.
Ó ti mọ̀, ó tún wá fi ṣorin. Ó lórin kan tí mo post lẹ́jọ́ mẹ́ta yìí. Ó ní o bá lò lẹ̀kẹ́ 50 tó bá lò káyámátá, àwọn òfófó ẹ̀ mà sísítà bóun ẹ̀ kó lọ lò lẹ̀kẹ́ 50, kó lọ bèèrè lọ́wọ́ Cynthia set àwọn drip drip. Ta ni Cynthia? Ìgbà tí Wùmí, ìgbà tí Mohbad rí pé, tí Wùmí rí pé Mohbad ti ń kà sórúkọ òun Cynthia jù, ló ṣe ń ṣe cy before nínú old Facebook ẹ̀, she's proudly with that name Cynthia. Ó tún fi flower differentiate ẹ̀, Cynthia. Nígbà tí Mohbad dẹ̀ ti jẹ́ pé àtòun o àti Mohbad àti Gayamata, ó ṣà máa ń cast Wùmí Cynthia ni. Ó ti wá kó sínú Káyámátá ní ẹ̀ṣẹ́ ọmọ tó ti kó sínú Káyámátá jẹ́ pé ìjọ tí Káyámátá bá díù, ìjọ tí Káyámátá tó bá ti díù ní Mohbad máa ń sáré bọ́ síta wá ṣe orin, wá ṣe freestyle. Mo ti gbọ́ mo ṣàkúṣàkú to myself, I am sorry. Ìgbà ìmọ̀ ni mi ò mọ̀ rí. Ìgbà tí mo meet ẹ̀, mo rò pé mo wà lucky torí pé o fresh, o pupa bíi tàwọn ọmọ foreign. Àṣẹ olóṣó nìyẹn. Ó wá kọ́pù mi pé pópó nìyẹn. Ó wá kọ́pù mi pé pópó nìyẹn. Èmi ni pé ó sọ pé ọmọ ọlọ́pàá nìyẹn. Píṣọ̀ ibi tí ìyá Wùmí ti wọ uniform, ó wà nínú lórí fóònù mi yìí. Kẹ́lẹ́bẹ̀rẹ̀ mọ́ pé mo yẹn mọ̀kàn tó ń sọ. Ó wá kọ́pù mi pé pópó nìyẹn. You promise to keep my secret. Mo fọ̀rọ̀ lọ ẹ̀ nà. Àṣesófó nìyẹn. Ó kó mi síta bí ọmọ ọjọ́ 8 tí bá kó fún ẹ, kí ni kí délé sọ? Ah, ó yẹ ká máa dé point.
Kò sẹ́ni tó rí Ó fi bá wí ni now.
Píṣọ̀ ìyá Wùmí lélẹ́yìn náà. Píṣọ̀ ìyá òun ni ẹ jẹ́ wá jáde.
Kò sẹ́ni tó reason orin yẹn pé ó fi bá ìyàwó ẹ̀ wí ni náà. Ṣebí ogun analysis a fi ń ṣorin ni. Ṣé àmọ́ pé ìyàwó ẹ̀ ló fi bá wí ni tẹ́lẹ̀? Àmọ́ náà.
No, freestyle tiẹ̀ lórin yẹn, freestyle ni. Ẹ bá wo abẹ́ orin yẹn nínú post mi, àwọn èèyàn ńláńláńlá, as in, àwọn ìyá abiyamọ ló ń sunkún tí wọ́n duet pẹ̀lú fídíò yẹn. Àwọn àgbàlagbà tí wọ́n ò bọ́ sí kámẹ́rà rí, tí wọ́n ò mọ bá ṣe ń ṣe ní TikTok, wọ́n duet sí orin tí mo sọ yìí ni wọ́n mi rí.
Ìsìn la mọ̀ wípé ọ̀rọ̀ ló fi ń sọ.
Ẹlòmíì gbọ́n mi jẹ́ lójú lórí orin tí mo sọ yìí lórí freestyle ni.
Ẹ nà án,
Ó wá kọ síbẹ̀ old Facebook ẹ̀, mo ti lọ wú orin yẹn jáde. Ó wá kọ síbẹ̀ ní twenty tó yá tó lẹ̀ pé 2019 àbí 2018 ló ó kọ síbẹ̀. Ó ní pé, "I'm sorry, my voice is being so bad, but I just have to come on this because of love." Nǹkan bẹ́ẹ̀. Ó wá kọ́ mi pé pópó nìyẹn. You promise to keep my secret. Mo fọ̀rọ̀ lọ ẹ̀ náà. Àṣesófo nìyẹn. Tí bá kó fún ẹ, kí ni kí délé sọ? Tó bá jápá mi ló break ló um, ló ló um, tó bá jápá mi ló break, ó pè mí, but ó break heart mi, ó pè mí. Ọmọ tí mo ṣe data fún, tí mo ṣe kinní kan fún, tí mo ẹ ó wá lálàbàdo, ó lálẹ́ kẹ́sì, ó tún wá lámíyọ̀kù àná. Ó pa ó bí ẹ́ndì yẹn, ó pa àwọn abiyamọ lẹ́kún. Ìyá Mohbad ò rí fídíò yẹn ṣe o. Wọn ò rí fídíò yẹn lọ duet. Wọ́n sọ pé àwọn tó wá justice for ọmọ àwọn olórí burúkú ni wọ́n. Imagine, kí ló gbé fún yín? Ṣé envelope brown brown tó wá ń gbé fún yín níjọ́ tí ọmọ yín kú yẹn, níjọ́ kẹta tó ọmọ yín kú yẹn, envelope brown brown tó ti wá ń gbé fún yín yẹn, ẹ sọ pé bó ṣe máa gbé fún yín lọ nìyẹn. Ayé yín ti bàjẹ́, ẹ tí mọ̀ kankan. Ẹ wo, ẹ máa mu gàrí ẹ̀ nígbà ní mu gàrí ikú Mohbad, ẹ máa mu gàrí ẹ̀. Àwọn abiyamọ àní tí bá ẹ wá lọ wo abẹ́ fídíò, àwọn abẹ́ fídíò interview, ẹ wá wo àwọn abiyamọ bí wọ́n ṣe ń fi Yorùbá comment. Máa ka comment mi báyìí, ha, máa mi rí abiyamọ bọ́ta. Wọ́n ṣe fídíò fún ọmọ ẹ, wọ́n duet lórí àwọn fídíò ọmọ ẹ, wọ́n fi show pace wọn. Àlódé stage kan tí mo báwọn èèyàn ṣe ń ṣe duet fídíò yẹn last week Sunday, ó affect mental, as in mental brain mi, torí dìmọ́ bó ṣe rí báwọn èèyàn ṣe comment, ó affect mi ní mentally. Mo sunkún sunkún sunkún. Ṣé mo yẹ kó tí mo ti sun lórí ọ̀rọ̀ Mohbad? Àbí ẹni pé bí èmi ni mo bí, àbí mo jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, àbí mo jẹ́ surname mi alọ́ba ni, Balógun ní surname tèmi. Ṣùgbọ́n kílẹ̀ tí gbogbo apọ́tà tí à ń pariwo fún justice for Mohbad? Nítorí pé kí ni? A rí gbogbo nǹkan tí wọ́n ti fi ara ọmọ yìí, èyí kó gbogbo ìyà tẹ́ ti fi jẹ ọmọ yìí, a rí àrà tẹ́ ti fi dá.
Tí kinní ìbádẹ́ ń kọ̀ tí ní láti máa lọ, ọlọ́mọ ẹ̀ka táwa náà bá dákẹ́. Àwọn ọmọkùnrin méjì ni mo bí.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni.
Èmi kò dẹ̀ mọ bí tọmọ tèmi náà máa ṣeré lọ lọ́la.
Bẹ́ẹ̀ ni.
Àdẹ̀mọ́ mọ́la.
Wọ́n tá à ń sọ Bá ṣe gbé ọmọ ẹ̀ lọ́ọ́ ṣe máa bá gbé e. Nígbà tí Wùmí ti délé wọn àtìyàwó wọ̀ fìbẹ̀rù ìyàwó sí lọ́kàn, that's it. Ó ti control, ti control wọn láti ilẹ̀.
Bàbá no, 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 ẹni sùn níbo níbo ẹ máa gbọ́, Wùmí ti ń fi jìnnìjìnnì bọ́ àwọn bàbá Mohbad nínú interview. Ìyá Mohbad sọ wípé ẹni sùúrù Ẹni sùúrù sẹ́.
Nǹkan tí mi sọ náà nìyẹn, ó ti ń control wọn láti ilẹ̀.
Nínú interview, ìyá Mohbad sọ wípé nígbà tí bàbá Mohbad lọ fún lọ gba Mohbad ní ọwọ́ Naira Marley nígbà case NDLEA tó ṣẹlẹ̀, wọ́n ní pé ìyá Lọ́ládé yẹn, ẹni tó tẹ̀lé bàbá Mohbad kiri, ipe lọ tí wọ́n sọ fáwọn ní ilé ẹ̀mí ọ̀dọ̀ àwọn pé, ah, girlfriend Mohbad, olóyè burúkú lọmọ yẹn o, tó bá yí bó ṣe ń ṣe Mohbad. Ìyá Mohbad ní "Mi kúkú mọ̀ kankan." Ìgbà tó wá tó lọ tó dé náà lọ sọ pé, ah, ọmọbìnrin yẹn burú, ọmọ yẹn ó ṣọmọ gidi, kọ́mọ yẹn kí Mohbad fẹ́. Mi kúkú mọ̀. Àwọn náà lọ kúkú wá sọ fún mi bó ṣe ń tẹ́wọ́ rè nínú interview. Ọmọ yẹn kú títí, ọmọ yẹn ó tún wá wọlé sí i lára.
Tó bá yẹ pọ́ ní dá Kò gbọ́ tìyá kò gbọ́ tàbí
Ó wọlé sí i lára, ó lóyún. Ó ní kí Mohbad lọ ṣe introduction fóun. Ṣé ń di ọ̀rọ̀ mi o? Ó ní kí Mohbad lọ ṣe introduction fún òun. Bàbá Mohbad débẹ̀, ó dùn mí, ó dùn mí, ó dùn mí gidi gan pé Wùmí, àwọn tó jẹ́ Wùmí, Ọlọ́run ló mọ bẹ́ẹ̀ ṣe ń cope. Ìkọ́ tí Wùmí ti dá sílẹ̀ ìkọ́ tí Wùmí ti dá sílẹ̀, kódà nílé ọkọ ẹlòmíì tó bá ń jẹ́ Wùmí, tó bá fẹ́ ṣe, tó bá jẹ́ pé ọmọ gidi, ìyàwó gidi ni, tó bá rántí pace tí Wùmí dá fún Mohbad, ọmọ máa fi kọ́rẹ́ ẹ̀ mọ́ wọn.
Àìrọ̀ ẹ̀gbọ́n mi jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ̀gbọ́n mi jẹ́ bẹ́ẹ̀ o.
Ó wá dùn mí pé Wùmí wá látẹ̀pẹ́, torí ọmọ Ẹ̀pẹ́ ni mí, bàbá mi Ẹ̀pẹ́ ni, ọmọ Ẹ̀pẹ́ gidi, ọmọ Ẹ̀pẹ́, ọmọ mọ́jọ dálé mi. Ó dùn mí.
Ìyàwó ló wá bèèrè.
Ó dùn mí gbà tán, ó dùn mí pé Wùmí ó wá látẹ̀pẹ́, ó wá ru, ó ní wọ́n rent Prado Jeep 10 nínú owó Mohbad. Ọmọ mọ́jọ́dá lèmi. Ó wá rent 10 Prado. Ìbàbá Mohbad ní èèyàn kọ̀ọ̀kan ló jókòó sínú Prado. Òun àti Mohbad kan làwọn jọ jókòó sínú Prado ẹ̀yọ̀ kan.
Yín nìyẹn náà.
Ó fẹ́ fi gara lọ sọ́dọ̀ àwọn family ẹ̀ 10 good. Ìyẹn wọ́n ní pé kó padà fi ayọ̀ fọ́kó pa ọmọ yìí.
Ẹbí nìwà tẹ̀yìn àti Wùmí nìyẹn.
Ó ti ṣe òṣì yẹn, ó ti ṣe orí burúkú yẹn. Ẹni tó ń ṣe káyámátà yẹn fún, ó ti gbọ́kànlé ẹni yẹn, ó ti rò pé bóun ṣe máa control life Mohbad tí Mohbad máa fi tó máa fi dàgbà, tó máa fi darúgbó yẹn. Kò mọ̀ pé igi mèrè ṣọ́gi gùn, igi mèrè ṣọ́gi gùn. Ọjọ́ tó bá gun igi tó yẹ kó gùn, ẹ̀yìn á kán, ẹ̀yìn á rún, ẹ̀yìn dẹ̀ ti rún báyìí. Kò mọ̀ pé ṣọ́ra ṣe, ṣọ́ra ṣe, ṣọ́ra ṣe táwọn èèyàn máa ń pariwo. Ìjọ tó bá tiẹ̀ tó bá ṣe débi ẹ̀tẹ́, wàá tẹ́, wàá fàtẹ́tẹ́ dì. Ó dẹ̀ ti ń tẹ́ báyìí, ó ti tẹ́, ó ti fi pọ́kú ẹ̀, ó ti fàyọ̀ fún, ó ti fi pọ́kú ẹ̀, ayọ̀ tó fún ẹ, gbogbo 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 iṣẹ́ tó ṣe tó fi kàn tó wọn, ó ti fàyọ̀ fún ọ. Ó sọ fún mi pé bàbá tó ń ṣògùn fún ẹ kó wọn máa sọ fún ẹ pé wọ́n mọ̀ yìí, ṣáà rọra, rọra o, rọra o.
Nítorí
Wọn ò ní gbọ́, torí kan tí ẹ bá ti fi àṣejù sí, ó má padà tẹ́ bọ̀ ni. Ó ti tẹ́wùn mí, ò mọ̀ ni, ó ti tẹ́, ó ti tẹ́. Ẹ mute, ẹ mute. Ó wá fẹ́ délé, ẹni introduction lẹ fẹ́ ṣe, ẹ débẹ̀, ó ṣe gbogbo ẹ̀, ó rent Prado Jeep, ó ṣe gbá. Normal thing ni àwọn obìnrin aláìkí fẹ́fẹ́ rìtì kọ́ má balẹ̀ sọ pé à ọkọ tálákà ló lọ fẹ́ ní ilé ọkọ ẹ̀. Ọlọ́run ló mọ nǹkan tí ẹjọ́ dàpọ̀ ní background yín. Ó ṣàfẹ́ ṣe kárí mi, ẹgbẹ́ Prado Jeep débẹ̀, ẹ sọ introduction di wedding. Ẹ sọ introduction di wedding. Wọ́n ní Mohbad débẹ̀, ó rí adúrú party tẹ dálẹ̀, wọ́n ló wọnú mọ́tò, wọ́n ló ń sunkún, wọ́n ló sọ wípé wẹ́ẹ̀mí introduction lòun sọ pé òun fẹ́ wá ṣe, òun ò sọ pé òun fẹ́ ṣe wedding, òun sì kéré fún wedding ni. Wọ́n ló ń sunkún lọ́jọ́ yẹn ìpè introduction lòun sọ pé òun fẹ́ wá ṣe, òun ò sọ pé wedding. Nígbà tó yẹ pé kò lè face àwọn family ọkọ ẹ̀, ìyàwó ẹ̀, pé ibo lẹ ti ń ṣe wedding, introduction lèmi sọ pé bò ó tíjú wọn, ló ń sunkún nínú mọ́tò.
Àwọn ẹbí ẹ̀ tó
Wọ́n pẹ̀tẹ̀ kókó turn up.
Mohbad, àwọn ẹbí Mohbad tó tẹ̀lé lọ sí introduction, ṣé wọ́n lè sọ̀rọ̀ ni tó di ẹnu gbogbo wọn pọ̀?
Bàbá Mohbad, báwo ló ṣe máa sọ ẹ ní sùúrù báwo la ní èèyàn obìnrin kọ̀ tó ẹ mọ̀ nǹkan tó jẹ́ ká máa ń ta tẹ bá mọ̀ nǹkan tó jẹ́ tóbìnrin bá tẹ bá mọ̀ nǹkan tóbìnrin.
Ọkọ ẹ̀ ló lu káyámátá fún, kò lè lu káyámátá fún gbogbo wọn. Ọkọ ẹ̀ ló lu káyámátá fún náà.
Ẹ gbọ́ ni Ẹ gbọ́ ni, ṣé wọ́n máa sọ tó máa lọ sí màmá lọ máa jà ni?
Ó ẹ wọ́n
Ẹ ní sùúrù àti kíní, ẹ jẹ́ ṣàlàyé tán.
Everything.
Ṣó fẹ́ lọ máa jà ní? Ẹ ní sùúrù. Ṣó fẹ́ lọ máa jà ń bẹ̀ ni? Ọmọ tó fẹ́ tó tẹ̀lé lọ ṣe wedding gan, ó ń sunkún nu mọ́tò, ó ti wà depressed, kò as in kò expect kan tó bá bàbá Mohbad ní àwọn gbé DJ. Bàbá Mohbad ní àwọn gbé DJ dání lọ síbẹ̀. Wọ́n ní Wùmí ti gbé DJ mi lọ. Ibẹ̀ ni bàbá Mohbad àti Wùmí ti ní misunderstanding bọ̀ o, kẹ́ má dé o, nínú oyún tó fẹ́ ṣe introduction. Wọ́n ní Wùmí gbé DJ dání, DJ lílá èmi dání lọ. Bàbá Mohbad ní àwọn àti Wùmí, àwọn àti DJ àwọn wá káwọ́ rọ̀ bí àtọ̀ lé. Àwọn káwọ́ rọ̀ bí àtọ̀ lé. Wọ́n máa káwọ́ rọ̀ náà. Ọmọ tí wọ́n torí ẹ̀ lọ gan, ó ti wà, ó ti sunkún, ó ti sunkún. Ó lóun kò ṣe wedding ló, ó ní kò ṣe wedding ló fi wá ṣe introduction, ló fi wá ṣe, pé torí pé oyún tó dẹ̀ ní lòun ṣe fẹ́ wá ṣe introduction fún un. DJ lè wà nínú family bàbá Mohbad, a lè kó o lè lọ síta. Ó yẹ kí Wùmí ti sọ bàbá Mohbad pé DJ tẹ́ ń gbé bọ̀ yẹn o, èmi ò fẹ́ o. Ìgbà tó wá débẹ̀ lọ́sọ̀ wá ipò ti gba DJ mi. Ah, àbọ̀dá sàṣẹlẹ̀, ẹ fi gbogbo wọn lẹ̀, ẹ yẹ kó máa ṣorí burúkú lọ. Jẹ́rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni mo ti block. Ṣé láwọn tí mo bá filẹ̀, mo kàn yọ̀ǹda wọn ni. Tó bá yá, ọpọlọ wọn á pé. Èyí tó bá dẹ̀ insist pé ọpọlọ wọn ò ní pé, mo gbàdúrà pé gbogbo ìṣòro tí mo bá di dojúkọ pátá, gbogbo ìṣòro tí mo bá di dojúkọ pátá, ẹnikẹ́ni tó bá ti wà negative lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, ó máa fèsì ẹ̀ tọmọtọmọ. Tó bá bímọ gan, ọmọ ẹ̀ máa fèsì ẹ̀ ní inshallah, lágbára Ọlọ́run, ó máa fèsì ẹ̀ tọmọtọmọ. Ẹ continue, ẹ máa wà negative, kò ní di blocking. Ẹ kó máa wà negative. Ìkan tó bá gbìn ló máa ká, èso tó bá gbìn ló máa ká. Ó ò lè máa da justice for Mohbad rú, kò wá expect pé tí wọ́n bá ti ní ṣòro kí ṣòro yẹn tán, kò expect pé kọ́lọ́n gbàdúrà ẹ̀, nítorí pé kí ni, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ látòkè kó wá sọ̀rọ̀ justice for Mohbad. Àwọn people ìwọ àmọ̀ pé wọ́n ní agbára tiwọn lọ́wọ́. Àwa náà àwọn sọ nínú fídíò kan, mo ní ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run wa grant, as in ó grant wish wa láti interfere nínú justice for Mohbad. A dẹ̀ ń rí àṣírí, àṣírí dẹ̀ ń tú. Bá ṣe ń drag wọn, à ń win. Tọ́lọ́run bá fún aláṣẹ, tọ́lọ́run bá sọ pé kò sí ètò kan yìí, case Mohbad yóò ní débi tó yẹ kó dé. So gbogbo ẹ̀yin tẹ́ bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ kó rí yín pé ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́.
Ẹni tó bá ti ń sọ̀rọ̀, ó wish irú ẹ̀ fúnra ẹ̀ ní bójóbìnrin.
Oh, yes, now.
Ó máa bímọ ọkùnrin, irú ẹ̀ máa ṣẹlẹ̀ sí.
Inshallah.
Ẹ nà àwọn ẹni tó bá dẹ̀ ti jóbìnrin náà tó bá ti sọ̀rọ̀ ẹ̀.
Ìkọ́ tó kàn máa ń dùn mí ni pé ìmí inú wọn, wíìbù wọn ti empty, ọkùnrin míì inú wọn, ayé ẹ̀ tí ó ti jòkó.
Ẹ ò wọ́n ní future.
Ẹlòmíì Kámátà gan ń dààmú ẹlòmíì gan lọ́wọ́lọ́wọ́ báyìí tí ó mọ̀, tó ti gbé Saturday lé lọ́wọ́, tó ti gba Sunday, tó ti gba àlùbáríkà ayé rẹ̀.
Mi ò rí kíní yẹn láyé mi mọ bóyá ìdè bóyá bíbí àbí.
Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá sọ pé òun fẹ́ máa wà against justice for Mohbad, tó bá sọ pé tìfẹ́ inú ara tòun lòun fẹ́ máa ṣe, tó fẹ́ sọ pé torí pé òun like Wùnmí nítorí etí ẹ̀, òun like Wùnmí torí igi imú ẹ̀, òun like Wùnmí nítorí irun orí ẹ̀, òun like Wùnmí nítorí sọ̀rọ̀ sí ẹ̀, òun like Wùnmí torí ó jẹ́ ìyàwó Mohbad, òun like Wùnmí nítorí pé òun fẹ́ wà, òun fẹ́ padà connect mọ́, ó wá support ẹ̀ ní búburú, kò pátá, kò pa, kò join àwọn tó wà àti tó wà positive justice for Mohbad, tó bá wà negative, inshallah, lágbára Ọlọ́run, ìdílé ẹni náà kò ní tòrò. Ẹni náà báyìí tó bá tún bọ́ sínú àjálù kọ́ bọ́, máa bọ́ sínú àjálù mi, nítorí pé kí ni ẹ àti Bísí ṣe bẹ́ẹ̀ máa ń rí tí mo máa ń host live stream. Ẹ ti rí ọjọ́ òlẹ̀ tí mi kí pa justice for Mohbad lórí life mi, nítorí àwọn olórí burúkú yìí náà. But mo sọ lẹ́ni, mo ní lẹ́ni ìfẹ́ Mohbad, Mohbad ló ní live stream mi lẹ́ni, torí èmi kò fẹ́ sọ̀rọ̀ síta. Tí bá ní kí n ṣe fídíò, kò lè tẹ́ mi lọ́rùn. Tí bá ní kí n ṣe fídíò, èèyàn mélòó mo fẹ́ correct nínú comment section? Ẹ máa padà sórí burúkú láti ẹ̀yin òfò ẹ̀yin ọmọ òfò, ọmọ àdánù yìí.
Ẹni tó treasure, ẹni tó bá wùwà èpè, èpè máa bá Treasure, ẹni tó
Bí ọ̀rọ̀ tí mo sọ lọ, Ẹ ṣe wedding tán.
Bá
Ọjọ́ kan mo ti post, ẹ lọ wo pin account mi, pin account mi tíbi tí mo ti pin account mi kọ́nú fídíò Mohbad tó wà bẹ́ẹ̀. Ẹ lọ kàkọ́ tí mo kọ síbẹ̀. Ọjọ́ kan mo fẹ́ edit, ọjọ́ kan mo fẹ́ edit fídíò Mohbad. Mo fẹ́ edit fídíò Mohbad, mo dẹ̀ lò 17 hours. Pin account yẹn, mo lò 17 hours, 17 hours. Mi ò kí bọ́ta lórí ọ̀rọ̀ case tí ò ń ṣe Mohbad, torí olórí burúkú, àwọn olórí burúkú, àwọn olófo tí wọ́n drop comment tẹ́ pé ìmí nu ayé wọn ti ta. Mo lò 17 hours, mo fi edit fídíò tí mo fi ṣe pin account. Kò sẹ́ni tó bá dé inú fídíò yẹn tí ò ní bú sẹ́kún. Kò sẹ́ni tó máa dé inú fídíò yẹn tí ò ní sunkún. Mo sùn báyìí ni. Tó bá yẹ pé ìkan tí mo post yẹn, tó bá yẹ pé wọ́n pé kò ṣe bó ṣe rí nìyẹn, tó bá yẹ pé Mohbad, mo sùn báyìí ní lọ́jọ́ yẹn. A ṣẹ̀ṣẹ̀ máa post case justice for Mohbad náà. Alẹ́ ọjọ́ yẹn ṣe wá jẹ́ separate one. Orúkọ gbé mi lọ ní nǹkan bí after 11, mo dẹ̀ jí níbi after 12. Mo jí báyìí, mo sunkún ni, mo sunkún, mo sunkún tí àtòrú yẹn mo ti bẹ̀ sí ní edit message tí mo bá jẹ fún. Àtòrú yẹn mo ti bẹ̀ sí ní edit fídíò ẹ̀ tí di ìrọ̀lẹ́ tí mo fi drop ẹ̀. Wọ́n gbà tí wọ́n fẹ́ post fídíò yẹn, mo make statement kan sínú ara mi. Mo ní fídíò tí mo fẹ́ post, tó bá jẹ́ pé tòótọ́ ní Mohbad wọn àti tó bá jẹ́ pé tòótọ́ ni Mohbad wọn ló fi mi ní message, kí fídíò yìí kó, as in, kó gbé like lọ. Ìgbà míì wà, kò ń ṣe torí followers lèèyàn ṣe post fídíò. Ìkó tẹ́mi ṣe máa post fídíò ń gbà mí tí bá post screen record ni pé ìwọ tó follow mi, orí, as in, mo orí kan tí mo ṣe ó tẹ́ lọ́rùn ló ṣe follow mi. Mo dẹ̀ gbọ́dọ̀ láti máa fún ẹni ìkórìsì tó ṣe follow mi yẹn tó níbi analysis kan tẹ́ pé kékeré followers. Mo mọ tí bá post fídíò ọ̀tọ̀ ẹlòmíì, mo mọ gẹ followers máa gé. Tí bá post fídíò Mohbad, mo mọ nítorí Mohbad, mo dẹ̀ ní a lot of followers. Mo ní láti máa wà active, láti máa post positive update fún àwọn tó follow mi, torí kó sì lè torí wọ́n dá àti wọ́n ti rí pé ẹni yìí ó wà pa, ẹni yìí ó drop latest update lọ́ ṣe follow ẹ̀. Mi lọ́ sọ pé tó mo get followers kí wá dákẹ́. Wọ́n sọ síbi fídíò ẹ̀, mo ní tó bá yẹ pé tóòtọ́ ni Mohbad rán mi message, fídíò yìí mo fẹ́ kó lọ, as in kó lọ viral. Ẹ lọ wo fídíò tí mo sọ yìí. Tẹ́lẹ̀ ó kọ́kọ́ ń gbé like lọ. Kò sẹ́ni tó máa wo fídíò ẹ̀ tí ò ní bú sẹ́kún. Fẹ́ràn wo fídíò ẹ̀, fẹ́ràn omi ẹkún jábọ́ lójú fẹ́ràn ọ as in wọ́n lọ, ó ní láti lọ. Fẹ́ràn end live stream nítorí fídíò yìí. Fẹ́ràn follow mi o, but ó kọ́ máa tẹ like sí tó bá ké máa kọ sí àwọn screen record àbí àwọn fídíò mi, ó máa tẹ like sí. Ìjọ tí fẹ́ràn tó kọ̀ ní dẹ́kun ìwà mọ̀ bóyá ó click fídíò yẹn lókè ni o, bóyá wọ́n ṣí ẹ̀ sí ni o. Ìjọ tí fẹ́ràn came across fídíò tí mo pin sókè yẹn sẹ́ẹ̀, fẹ́ràn ní láti end live streaming nítorí fídíò tí mo pin sókè yẹn, torí pé kí ni, system wọn ti dàrú, inú wọn ti bàjẹ́. Fídíò tí mo edit for 17 hours tí mo ń sunkún, mo sùn, mo jí, mo sùn ni mo orin ìjọba ọ̀run yìí tí mo ti gbọ́ last ìgbà tí mo wà kékeré ni, nígbà tí mo wà ní primary school láyé 2006, 2005 ni mo ti gbọ́ orin yìí, ìjọba ọ̀run lèrè onígbàgbọ́ o. Ìgbà yẹn wọ́n fi ṣe choreography làwọn máa lọ báyìí, a máa ṣe báyìí, a máa ṣe báyìí pẹ̀lú glove lọ́wọ́. 2005, 2006 ni mo ti mọ̀ pé irú orin bẹ́ẹ̀ yẹn exist, as in mo ti gbọ́ last. Mohbad gbé, as in mo sùn báyìí ni ọ̀dẹ̀ ń play orin yẹn, mo dẹ̀ ń rí méjì Mohbad àti ọmọ gbọ́ tèmi jẹ́.
Kò ṣe dìgbà tí bá sùn, tí bá jí, màá lọ máa wá àwọn àgbàlagbà pé ẹ wo, mo ní ó ní àlákọ̀ tí mo lá mo Mohbad, orin kan wọ́n play ẹ̀, mo wá rí méjì Mohbad, mo wá. Ó fi message rán mi nìyẹn pé má jẹ́ kí ṣìnà bàbá sẹ́ mú mi délé o. Mo ṣe wá tí mo kọ́kọ́ sunkún lọ fún bíi 2 hours. Mo ṣẹ̀ṣẹ̀ wá bọ́ sórí ilé ọlọ́bàṣà ló WhatsApp, mo ṣe wá bọ́ sórí TikTok. Mohbad wá ń direct mi. Gbogbo àwọn tó wá tó gbogbo any video tí bá ti ké máa kọ sí pé "Justice for Mohbad", àtọmọ kékeré àtàgbàlagbà, máa ṣe screen record díẹ̀, máa cut ẹ̀, screen record díẹ̀, máa cut ẹ̀, screen record díẹ̀, máa cut ẹ̀, fídíò Mohbad máa cut ẹ̀, ọ̀rọ̀ Mohbad máa cut ẹ̀, ìgbà Mohbad máa cut ẹ̀. Mo wá kó gbogbo fídíò ẹ̀jọ̀, mo wá edit ẹ̀, mo edit ẹ̀ fún 17 hours. Òun mo post, mo pin sókè. Nígbà tí mo fẹ́ post fídíò yìí, mo sọ pé ọwọ́ Ọlọ́run, tó bá yẹ pé tòótọ́ ni pé Mohbad ló rán mi ní message, kí fídíò yìí kó trend. Fídíò yẹn kọ́kọ́ ń trend, ó ń trend, ó ń trend, ó ń trend. Àwọn èèyàn ń sunkún, àwọn èèyàn ń sunkún tó yẹ pé tí bá ti wá rí comment, àwọn èèyàn máa tún wá máa ké. Ó di ọjọ́ 2 mi recover fún kan tí mo post. Mo tún wá ń blame ara mi pé kílé tí mo ṣe post ẹ̀, mo wá ń blame ara mi pé kílé tí mo ṣe edit ẹ̀, but tí bá edit ẹ̀, mi ò ní sinmi. Mo mọ Mohbad. Tí Mohbad bá rán yín iṣẹ́, torí àwọn sàṣẹlẹ̀, àwọn sàṣẹlẹ̀ àǹkó, àwọn Westo, àwọn Veron, àwọn oníkẹ́ lọ béèrè case yẹn lọ́wọ́ wọn. Tí ọ̀rọ̀ kan bá ń gbé nínú wọn tó fẹ́ sọ, tí ò bá ti sọ, wọn ò lè ní ìsìnkú tó bá tú tó bá wá host live streaming lórí ọ̀rọ̀ Mohbad. Tí mi bá post, tí bá edit video mi, gbogbo nǹkan tí bá fẹ́ ṣe lọ́jọ́ mi ní wà concentrate. Fídíò ẹ̀ bá trend, bó ṣe trend, àwọn èèyàn sunkún. Ẹlòmíì ní òun jẹun lọ́wọ́, òun ò lè jẹun mọ́. Ẹlòmíì ní òun wo fídíò ẹ̀ ní òru, ẹsẹ̀ òun dẹ̀ shake. Ẹlòmíì pariwo, "Help me, I'm going astray." A lot of comments nínú fídíò tí mo sọ yìí. Tí mo bá àwọn èèyàn ṣe drop comment gan, orí tèmi gan hó. Fídíò yẹn lọ bẹ́ẹ̀, ó tó time kan, ó tún dákẹ́, like yẹn ò lọ bó ṣe yẹ kó lọ. Wọ́n náà fi sọ́ọ́ di ìlú kọ̀rí pé àwọn èèyàn ń duet pẹ̀lú fídíò yìí. Ẹ lọ wo iye àwọn èèyàn tó ti duet, going to 5,000 èèyàn ló ti lo sound fídíò yẹn. So ìwọ tó bá wà níbí báyìí, tó rẹ̀ mi ò dédé, mi ń dédé bọ́ta tí mi bá ní reason, mi ò dédé sọ̀rọ̀. Ẹ lè rí mi kí n kàn máa ṣe blẹ́blẹ́blẹ́. Ọ̀rọ̀ case Mohbad bá fẹ́ fi kó followers lọ, máa ti followers máa ti wà bí 150 àbí 200K followers. But kí wàá ní gbogbo ẹ̀? Kí lè rè gbogbo ẹ̀? Asán ló yá, asán lọ̀rọ̀ ilé ayé mi, òun lé ayé lè tó yẹn. Ẹ lè mi kí ó sì live stream kí wọ́n máa sọ pé, "Ah, we must see justice o. Ó yá, send request, let's talk about what is happening." Mohbad ò rán mi ní apá bíbẹ̀ yẹn rárá. Apá ibi tó rán mi, tí bá ń sùn lọ́wọ́, tí ó bá tí important information bá wà tó yẹ kí n gbé screen record ẹ̀, tí mo bá sùn lọ́wọ́, mo máa jí, mo máa lọ live, mo máa bọ́ sí TikTok, màá dẹ̀ wọ, as in, ẹ̀mí á dà ẹ̀ tí mo lọ síbẹ̀ yẹn, màá dẹ̀ lọ gbé screen record, màá dẹ̀ post ẹ̀. Mi ò dédé dédé post kan tí yẹ kí n post. Mi dẹ̀ dédé host live stream. Tí mo ti host live stream lórí ọ̀rọ̀ Mohbad, mo fẹ́ sì lè sọ pé ẹlẹ́kẹta lé àbí ẹlẹ́kẹrin. So ìwọ tó bá wà, tó bá drop orí comment orí burúkú, ó máa ti ṣìrìn o. Ó ti ṣe ẹjọ́ dá sí tó bá wà negative lórí ọ̀rọ̀ Mohbad. Torí pé kí ni? Àtẹni tó wà negative o, àtẹni tó wà positive o, àtàwọn tí wọ́n mọ òótọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ, àtàwọn tó dákẹ́, àtàwọn tí wọ́n ń sọ, tó ń pariwo síta, àtàwọn tí wọ́n host live streaming, àtàwọn tí wọ́n post video, àtàwọn tí wọ́n ń lo tó jẹ́ pé wọ́n máa post video pẹ̀lú ojú ayé, but apá kan lọ support, apá kan lọ support. Gbogbo wọn pátá, àtẹ̀yìn tẹ wá ń bí, tẹ fi ìkọ́ tẹ ẹ̀ka ṣẹlẹ̀, tẹ wá sí live streaming torí case justice for Mohbad. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi ìkáwọ́ yín power tap fún gbogbo àwọn tó bá host fún justice for Mohbad, gbogbo ẹ̀yin tẹ́ ń gift àwọn tó bá host fún justice for Mohbad, gbogbo ẹ̀yin tẹ́ ń comment fún ọ̀rọ̀ justice for Mohbad, gbogbo ẹ̀yin tẹ́ ń like video, tẹ́ ń share video àwọn justice for, gbogbo wa pátá ló máa pín léèrè ẹ̀. Àtúbẹ̀ lómi fìjára sí ẹ̀yin ọmọ ni. Kò sí kan tẹ́jà ṣe lé ayé tí ò ní gbèrè ẹ̀. Wàláì, gbogbo àwọn tó mọ̀ tọ́, gbogbo àwọn tẹ́ pé wọ́n ronú pé, ah, kí case kan tẹ̀ sáré jáde, kí tẹ̀ sáré gbé screen record sáré, àbí kí sáré love life, kí sáré post video torí justice for Mohbad, gbogbo wa pátá Gbogbo ẹ̀yin tára àrí abiyamọ tó justice for Mohbad ń ta, gbogbo ẹ̀yin youth tí ẹ̀ ń sunkún lórí ọ̀rọ̀ justice for Mohbad, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bọ́ta lórí ọ̀rọ̀ justice for Mohbad, gbogbo apáta lọ́nà máa pínlẹ̀ ẹ̀san wa. Àtẹni tó bá drop negative náà, ibi tí wọ́n ti mọ̀ pé Mohbad ní blessing tiẹ̀ lọ́wọ́, àwọn kan wá ń sunkún, wọ́n ní Veron gbé, ó gbé security lọ sí coroner inquest. Owó bàbá bàbá lákùn bàbá ẹ̀ ló wá gbà bí ìwọ ló contribute owó fún tó ìwọ ló fún lówó tó fi gba security àbí? Èèyàn drag àwọn èèyàn tó lágbára ló nírò case yìí, ó ń drag wọn online, ó wá ń lọ physical, tó dẹ̀ mọ̀ pé òun máa pàdé wọn bẹ́ẹ̀, tó mọ̀ pé òun máa pàdé messenger wọn bẹ́ẹ̀, ẹni kó má gbé security dání. Ẹ ti ń ṣí èrè, ẹ ti ń ya wèrè. Àwọn kan tó pé ìfẹ́ ọ̀ gbé security dání torí owó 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 tí bàbá ẹ̀ tọ́jú sí lọ́wọ́ ló fi lọ ó sí security. Ibi tí wọ́n ti mọ̀ pé àwọn justice for Mohbad lágbára ni pé bàtọ́ máa ń ṣe kú, àtàwọn tó lórí picture ẹ o, àtàwọn tó post ẹ o, àtàwọn tó comment o, gbogbo pátá ló kọ́kọ́ bless pẹ̀lú followers àti like. Tí bá parọ́, ẹja mi. Tí bá parọ́, ẹja mi. Gbogbo àwọn tó post fídíò ọmọ yẹn pátá ọkọ̀ọ̀kọ̀ gbé like lọ, like tí mi ò tí ẹlòmí láti gbà yẹn kò tí ì rí like yẹn gbé rí, kò tí ì rí wu like justice for Mohbad yẹn, kò tí ì rí gbé nínú account ẹ̀. Tí bá parọ́, kẹ́ ẹja mi. Ẹ wá ní gbogbo akọ́lá máa kéré ẹ̀sán wa, ó máa sáfù wa. Ẹ wò, Ọlọ́run máa reward wa, àtúbẹ̀ lómi fi jára sí i. Ní at the end of the reward, àwọn kan máa máa dunnú pẹ̀lú àwọn kan máa máa sunkún, àwọn kan máa máa wá mi ẹkún mu lẹ́wọ̀n. Wùmí, lánàá tí a lọ sí Kirikiri, a lọ wo àwọn ẹlẹ́ṣẹ̀ tó wà nínú prison. A lọ ṣe àbáwọ̀ lọ ṣe máa ń sọ kí ní Good Friday. Àwọn prisoner, ẹ jọ̀ọ́, ẹ lè bá mi gbé screen record, ẹ bá mi sọ fún mi o. Àwọn prisoner tó wà ń bẹ̀ ní Kirikiri, wọ́n ní gbogbo àrà tó dá fún favourite àwọn, gbogbo àrà tó dá fún Mohbad làwọn ti gbọ́ o. Ẹ ṣòṣì orí burúkú tẹ́ fẹ́ ṣe kíá, wọ́n láwọn retí ń Kirikiri o. Wọ́n ní jẹ́ message bẹ́ẹ̀ fún yín, Wùnmí àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀, àtàwọn follower, àtàwọn team ẹ̀. Wọ́n lórí burúkú tẹ̀ ń ṣe kiri tẹ́fí prologue justice for Mohbad. Wọ́n ní pé kẹ́ sórí burúkú yẹn kíá o, àwọn retí ní Kirikiri káwọn jọ máa roko, kọjọ máa ṣiṣẹ́ bricklayer àbí iṣẹ́ wo ló máa kó wọn lọ ṣe, torí gbogbo orí burúkú tẹ̀ ṣe, Ọlọ́run wá jókòó bá ń wò yín, ó fẹ́ kẹ́ ṣẹ̀sín ẹ̀sìn yín báyìí máa ṣe. Tẹ́ bá ti ṣẹ̀sín yẹn tán, Ọlọ́run á wá jù yín, á jù yín báyìí sí Kirikiri. Inshallah, lágbára Ọlọ́run, bó ṣe máa jẹ́ nìyẹn. Ipe ẹni tó mọ nípa ikú Mohbad á lọ scot free, wàhálà irọ́ ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí gbogbo yẹn bá ń gbé Wùnmí ṣépè, tó bá ń gbé anybody nípa ọ̀rọ̀ Mohbad ṣépè, inú mi ò kí ń dùn, torí bí mo ṣe wà, èmi náà ní gbáyín lórí o, mo ní wèrè lórí o, but wọ́n wá ní wádìí ọ̀rọ̀ kíyàn tó máa rí àtàbá lọ ṣe sọ. But níbi tọ́rọ̀ dé dúró yìí, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fi gbogbo ẹsẹ̀ tiro. Nígbà tí olóyún tó ṣe wedding tán, everybody power tap please. Olórí burúkú àwọn tó máa ń drop hate comment yẹn, àwọn láti start wa o. Ó yẹ kí n ti move on, ó yẹ kí n ti lọ síwájú jù báyìí lọ. Bọ́dẹ̀ ṣe máa ń ṣe ní olórí burúkú ni wọ́n. Ọlá pé ẹ̀yin tẹ́ ń reply wọn ní comment section, òun ló yẹ kẹ́ máa ẹ̀yin lẹ jẹ́ kí ẹ̀rí wọ́n ti wọlé games. Àwọn olórí burúkú aláyé gbàjẹ́ games tẹ́pẹ́ ayé wọn sì máa gbé wọn gbìn, ìmí ni wọ́n máa gbé wọn gbìn ní. Ẹ anybody tó bá ti drop comment, ẹ wo help kan tí mo fẹ́ kẹ́ ṣe ni pé mo ti lẹ́sìpẹ̀sẹ̀, tó bá ṣáà ti wá, tó bá ti wá, tó bá ti drop comment, ẹ má reply. Ẹ ṣe bẹ́ẹ̀ ń pẹ̀rí wọn, ẹ máa ń pẹ́ máa kórí burúkú wọn lọ wájú wá tún wá bòmí tó máa ti fún wọn látẹ̀sán. Nǹkan tẹ́ máa ṣe nìyẹn. Ẹ ṣe bẹ́ẹ̀ ń pẹ̀rí comment yẹn rárá, ẹ má tẹ̀ reply wọn. Tẹ́ bá drop comment, tẹ́ drop wàhálà yìí, tó bá rí pé wọ́n reply, àwọn máa lọ. Nígbà tí o tó lóyún tán, Tí o lóyún tán tó ṣe wedding. Team ni wọ́n o, ẹ má dá wọn lóhùn o. Ayé wọn ti ta, ayé wọn ti bàjẹ́ o. Orí burúkú ti bá wọn, apọkọjáyé ni wọ́n o. Àwọn tó ti ṣòfò ní o, àwọn títí wọ́n ti ta ní o. Ẹ fi wọ́n lẹ̀, ẹ má reply wọn, ẹ ṣáà jẹ́ kó máa drop comment yẹn. Ẹ jẹ́ kó máa drop ẹ lọ. Dìmọ́ bàbá ṣe ń drop ẹ sí lọ́ọ́ ṣe máa máa ṣòfò sí. Nígbà tí Wùmí tẹ ṣe traditional marriage, èèyàn kan ní Wùmí kò ṣèyàwó, wọn ló ṣe traditional marriage. Ibi wọ́n gbé díje lọ, bàbá Mohbad, wọ́n gbé díje dé wedding wọn, ibẹ̀ ni Wùmí àti bàbá Mohbad ni Wùmí tí ní bàbá Mohbad sínú o. Ó bímọ tán, bàbá Mohbad béèrè placenta as right ẹ̀ láti béèrè, torí ọmọ ẹ̀ ò ṣe kan rí. Ọmọ ẹ̀ fóbìnrin lóyún ni, kò yẹ pé ọmọ ẹ̀ ronú pé mo ti dàgbà, mo ti mature, mo fẹ́ propose, mo fẹ́ ṣe wedding. Ó fóbìnrin lóyún ló ṣe lọ ṣe introduction fún ìgbẹ́ kó má dà pé òun fọmọ ọlọ́mọ lóyún, òun ò wá as in present ara òun, òun ò wá present ara òun as responsible husband ló ṣe lọ ṣe introduction fún Wùmí o. Bàbá béèrè placenta, Wùmí mú bàbá Mohbad sínú. Bàbá Mohbad go mọ̀ pé Wùmí ti mọ́ wọn sínú nígbà ọ̀rọ̀ placenta. Bí bàbá Mohbad ṣe béèrè placenta, wọ́n ní mo béèrè placenta lọ Wùmí. Wọ́n ní nígbà tó yá, Mohbad pé bàbá ẹ̀ pé ẹ má worry, mo ti ní káwọn boys kan lọ sí placenta. Ó ti ní káwọn boys kan lọ sí placenta ọmọ ẹ̀. Ó ti ní káwọn boys kan lọ sí placenta ọmọ ẹ̀. Ah, Wùmí ò máa káre o. Wùmí ò máa káre o. Ó máa kú iṣẹ́ o. Ó máa rí lè ṣe. But ó rí ṣe yanjú. Wàá dẹ̀ padà wá, wàá kú sẹ́wọ̀n ni. Àwọn tó ń support ẹ̀ báyìí, ọmọ máa sunkún, ọmọ máa dárò ẹ̀ nínú ẹ̀wọ̀n lójoojúmọ́ ni. Mohbad ní láti pe bàbá ẹ̀ padà pé òun ti ní káwọn boys lọ sí placenta ọmọ ẹ̀. Bàbá Mohbad wò pé ah, ó ti ní káwọn boys lọ sí placenta. Ṣé placenta jẹ́ ó jẹ́ òkú ajá tí ẹ máa ní ẹ lọ sí ni, àbójókòó adìyẹ tó máa ní kọ́ lọ da ẹ̀pẹ̀ bò? Ó ní káwọn boys lọ sí placenta. Bàbá, ok, no problem. Àṣé olórí burúkú yìí Wùmí àtàwọn ẹmẹ̀wẹ́ ẹ̀ tó ń drop orí burúkú sílẹ̀, àṣé wọ́n tiẹ̀ ti gbé placenta lọ bí tó yẹ kó gbé lọ. Àwọn aláyé bàjẹ́. Ẹ̀yin tẹ́ ti ṣòfò, tẹ́ ti ṣẹ̀sín, tẹ́ bá ti ṣe tipẹ́, ẹnu tèmi fi ń ṣépè fún yín yìí alẹ́ mọ̀ yín, ẹ̀ tí mọ̀ bí tẹ́ wá. Ó kọ́ dùn mí pé torí burúkú bá bẹ̀ sí ní táyé yín bá bẹ̀ sí ní bàjẹ́ lọ báyìí. Àní dá yín mọ̀mọ́ torí social media lẹ́wà. Àní dá yín mọ̀ tẹ́ bá bẹ̀ sí ní ṣa pépà, tẹ́ bẹ̀ sí ní ṣa arágólìsì nínú ọjà. Àní mọ̀ pé yín lólórí burúkú jọ́ kìíní àná tẹ́ ìdílé Justice for Mohbad, tẹ́ lọ́n drop hate comment, tẹ́ lọ́n drop comment láti fi distract àwọn èèyàn. Ọ̀rọ̀ placenta lọ, bàbá ò mọ̀ pé Wùmí ti mú òun sínú o. Ó di ọ̀rọ̀ ìyá fẹ́ wẹ̀ fọmọ, ìyá wẹ̀ fọmọ, wọn ò jẹ́ kí ìyá fọkọ mọ. Wọn ní ìyá jẹ́ ní ìyá Mohbad. Wọ́n ní ó ní ìyá Mohbad ní grandma mi ló ṣẹ̀ṣẹ̀ wá jà fún mi, mo ṣẹ̀ṣẹ̀ wá wẹ̀ fọmọ lẹ́ẹ̀kan, mo kàn wẹ̀ fún lẹ́ẹ̀kan. Ó tún fi ẹ̀tọ́ ìyá ọkọ dù ú lẹ́yìn ìgbà tó fi ẹ̀tọ́ bàbá ọkọ dù ú nígbà tó bímọ tán. Ìyẹn lọ bẹ́ẹ̀, ó dijọ́ kò mọ́. Wọ́n wá ní ìyá Wùmí gbé ibi ibẹ̀ yẹn dùn mí o, tí wọ́n ní kó dùn mí rọ́ ni, ibẹ̀ yẹn dùn mí, ó dùn mí gan-an. Àbẹ́yìn pé bàbá Mohbad jẹ́ bàbá mi ni. Wọ́n ní ìyá Wùmí wá ń gbé bàbá Mohbad ṣe pé èpè kíkan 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 lórí ẹ wá ṣèkómọ nílé mi, ilé wa la ti fẹ́ ṣèkómọ.
As in, ní àti bẹ̀rẹ̀, ẹ jọ, ṣó yẹ kí ìyá ìyàwó máa interfere lórí ọ̀rọ̀? Ṣé ìyá ìyàwó jẹ́ family Mohbad? Ó já lọ́ba. Ìyá Wùnmí wá ń gbé bàbá Mohbad ṣépè débi pé kó tó mú ìyá Mohbad, kó tó mú ìyá Ìmọ́lẹ̀, ìyá Promise, tó lọ bá ọmọ ẹ pé èpè tí ìyá ìyàwó ẹ gbé Jọ́sẹ̀ Ìjòsí jẹ́ ó ti pọ̀ jù. Tí Mohbad wá ní tí ẹ bá ti mọ̀ pé ẹ lè gbámọ́ rẹ, máa lọ. Imagine, wọ́n lé pé tí ìyá Mohbad, ìdìgbè tí ìyá Wùnmí gbé bàbá tó gbé bàbá Mohbad jẹ ó ti pọ̀ jù. Kẹ́yìn náà witness tí ìyá Mohbad ní sí bàbá Mohbad, ibùdó kan pẹ̀lú bọ́rọ̀ ọmọ wọn ṣe tún kú. Ẹ wo, ẹ witness yẹn, kí ìyá Mohbad tó lè sọ pé èpè tí ìyá Wùnmí ń gbé bàbá Mohbad ṣe ti pọ̀ jù, òun dẹ̀ gbé báàgì, òun dẹ̀ kúrò bẹ́ẹ̀. Ẹ wá wo bá dúró èpè yẹn ṣe tó. Ẹ wo bó ṣe ti, ẹ wo bó ṣe, ẹ wo ara, ẹ máa ẹ wá imagine ara tó fi bàbá yẹn dá lórí pé ó ń claim right ẹ̀, lórí pé ó sọ pé kó wá ṣe kó mọ ọmọ òun nílé òun. Ibẹ̀ níjà ti dé láàrin Wùnmí àti bàbá Mohbad. Nígbà tí ìyá Mohbad dẹ̀ rí opportunity pé Wùnmí àti bàbá Mohbad ti jà, ṣe wọn pé ìyá Mohbad lọ fi sáàrin tẹ́lẹ̀? After 41 days, ìyá Mohbad lọ kúnlẹ̀ bẹ̀ Wùnmí: "Kí ni mo ṣe fún ẹ? Ṣé wọn náà máa bímọ?" Ọmọ ẹ wá ń ké, ọmọ ẹ wá sọ fún mi pé, "Mummy, àmọ́ ń retí kẹ́ tí wá dọ̀bálẹ̀ fún mi, kẹ́ tí wá kúnlẹ̀ fún mi, kẹ́ tí wá bá ọ̀ lábẹ́ mi tipẹ́. Ṣẹ̀ṣẹ̀ wá ń bọ̀ ń sìn ẹ́ wọ́n ṣáà tí létí náà, ayé yín kàn máa rún sí i." Ẹ̀ṣẹ̀ wá gbéra yín àsìyá ọkọ, ẹ wá lọ ń bẹ̀ ìyàwó yín. Liam tí wọ́n jẹ́ kẹ́ gbẹ́jọ́ kìíní àná lọ́wọ́ fi tù yín lójú sìn. Ọjọ́ tí wọ́n bá gbé Liam lọ fún bàbá ẹ̀, ẹ máa sun ẹkún, ẹ máa sun ẹkún kíkọ, ẹ máa sun ẹ̀jẹ̀. Wàláì, ẹ máa sun ẹ̀jẹ̀. Ẹ jẹ́ ká gbé láìkí ẹ lọ kó wọ 10K. Ẹ máa sun ẹ̀jẹ̀, ẹ máa sunkún kíkorò. Wàláì, ìyá Mohbad. Wọ́n wá tara wọn lọ. Mo tún gbọ́, mo gbọ́ pé wọ́n ní pé ọmọ tẹbí síta Wùnmí ló mú sí private school. Ṣé torí ẹ̀ lẹ̀ ṣe fẹ́ bọ́ta fún justice for Mohbad fọmọ yín? Ah! Ìyá Mohbad tí ti ta, ẹ ti ṣòfò. Wùnmí náà wá bọ́ta: "Hello everyone, hello everyone, they want to kill me, they want to kill Liam." Who want to kill Liam? One generation, what's up? Ta ló fẹ́ pa Liam? Bó ṣe bọ́ta níjọ́ kìíní àná ní ṣọwọ́ iṣẹ́ wọn pé lóyè burúkú ni Wùnmí. Ayé Wùnmí ti ta, wàláì. Mi ò like máa ṣépè fóbìnrin ẹgbẹ́ mi, bọ́ tún mí lélẹ̀ tó ṣe yìí. O ò lè protect Mohbad nígbà tó wà láyé. Ó wá ń da blame lé wa lórí pé bí mo bá ṣe pariwo nìyẹn. But èmi wá rí fídíò tí mo fix, tí mo analyse báyìí, tí mo post ní alẹ́ ìjẹta, níbi tí Mohbad ti ń sọ pé gbogbo àwọn Marlians o tó fẹ́ pa àwọn o. Mohbad wá gbé kámẹ́rà sí ojú Wùnmí, ó wá rí pé Wùnmí gbójú sá nínú mọ́tò. Mohbad wá ní pẹ̀lú Cynthia náà wà ń bẹ̀ o, because ó make a statement pé, "I don't trust anybody right now." Ibẹ̀ náà ló ti gbé kámẹ́rà rẹ̀, wọ́n tún kí mo wá live stream, wá fẹ́ gbé kámẹ́rà sójú Wùnmí. Wùnmí ṣe báyìí, ó ní Cynthia náà wà ń bẹ̀. Wùnmí ní, "Ẹjọ́, ẹ jẹ́ kí n bọ́lẹ̀, ẹjọ́, ẹ jẹ́ kí n bọ́lẹ̀." Mohbad ní, "You will die." Níbo ló ń bọ́lẹ̀ lọ? Ta ni Mohbad mọ̀ ni? Ta ni Mohbad mọ̀ ni? Kò bá ti jẹ́ kí Wùnmí bọ́lẹ̀, kò bá ti jẹ́ kí Wùnmí bọ́lẹ̀, kò bá wọn kàgbákò lórí burúkú ọmọ yìí mọ́. Ẹlòmíì ni Wùnmí ò bá lọ pa èyí tó fi pa Mohbad yìí ẹ́. Ó wá bọ́ta, ó wá ní wọ́n fẹ́, ta ló fẹ́ pa Liam? Bó ṣe bọ́ta nìyẹn. Nígbà tẹ ti post video, 1 second video, Wípé Mohbad ti kú. Meanwhile, gbogbo wa rí fídíò yẹn, a padà rí pé wọ́n di ọwọ́ Mohbad mọ́lẹ̀ ni. Wọ́n ọrùn Mohbad tó wà lókè ó sì ń mí. Ẹ ṣe fídíò, 1 second fídíò, ẹ fi announce pé Mohbad ti kú. Wọ́n ní Wùnmí wà nù mọ́tò, àdẹ̀gbóhùn Wùnmí. Ẹ̀yin burúkú, ẹ̀yin people yìí, ẹ níkà o. Ẹ̀yin people yìí, ẹ dájú o, ẹ dájú o. You failed your husband and you are protecting your own son. Ibo ló ti ń ṣerú ẹ̀? You failed your husband and you are protecting your own son. Ibo ló ti ń ṣerú ẹ̀? Ẹ announce 1 seconds video. You all and you guys, you are inside the car. You announce Mohbad is dead. Ẹ post sí Instagram. Ẹ ní Mohbad ti kú. Gbogbo èèyàn ló ń sunkún. Mọ́mì ni, mọ́mì ni, mọ́mì ni. Na so all woman dey do there. No be all woman. Bams killer. No be all woman. No be all woman o. As I dey like this, if I marry, my children and my husband, o lè tamper wọn. Tó bá tamper wọn, ó ti ṣòfò, ó ti ṣorí burúkú, ayé ẹ̀ ti bàjẹ́. Ó ti bẹ̀rẹ̀ sí í ṣìrìn. Tó bá ti rí mi máa yà. Tó bá ti rí mi máa mórí wọgbó. Tó bá ti rí mi kó bẹ́ẹ̀ lugi. Torí ayé ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ta. Wàá tamper, wàá tamper ọmọ tèmi àti ọkọ mi. Orí burúkú ti fẹ́ bá ẹ. Pams killer, ẹ lọ jàre. Ẹ announce 1 seconds video. Ariwo ta, gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní sunkún. Mummy ní post video, post video, post video in the name of all Ogba family, wishing Mohbad rest in peace. Mo rí fídíò post, mo sunkún lọ sùn ni. Ó dijọ́ kejì, wọ́n ní wọ́n ti sin Mohbad. Mo join live stream kan lọ́lẹ̀, mo nírọ́ ni, torí mo sunkún títí títí di ọkọ̀ bí ọ̀sán, mo wá sùn lọ. Wọ́n mọ̀ mí pé ah, ẹ wọ́n ti sin Mohbad, wọ́n ti ní irọ́, wọ́n ṣe máa sáré sin Mohbad. The same alẹ́ yẹn náà ní olórí burúkú mi aláyébàjẹ́ yìí tó máa ṣòfò yìí, tẹ́gbọ́n mo tó sunkún fún yẹn, ọmọ yẹn máa gbé ilé ayé, ó máa ṣe rere. Mohbad ní èèmọ̀ ẹ̀ ní light, ọmọ tó máa ṣe rere, ọmọ tó máa jẹ́ pé ó máa gbélé ayé, ó máa dolókìkí, tó lólókìkí ọmọ náà lọmọ yẹn lẹ́sẹ̀ ń drag ẹ. Lẹ́yìn náà ṣe fi pẹ́ẹ̀tì lẹ́sẹ̀ post ẹ̀ sí social media, lẹ́fi get gain our attention àwọn èèyàn, torí ògo wà lára ọmọ yẹn. Ó wá bọ́tà, ó wá ṣe fídíò, ó ṣe ó post, "You have killed the nigga, you guys should take your trophy." Ó wá sọ wá di máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ́. Wumi, they have killed the nigga. Who killed the nigga? Till now, going to 12 days sísìn, Mohbad máa pé 7 months. Ṣé tí ṣì èrè ni? Orí burúkú fẹ́ bá yẹn ń yà wèrè ni? Ẹ fẹ́ sórí burúkú ni? Ayé yín fẹ́ ta ni? Ẹ̀ẹ́dẹ̀ ro tábíámọ́ tẹ́ẹ̀bà wo ti ya Mohbad pé torí pé ya Mohbad ó ti jẹun lábẹ́ yín, ẹ̀ẹ́dẹ̀ wo ti bàbá tó tọ́mọ yìí dàgbà. Tí bàbá ò bá tọ́mọ yìí dàgbà, ẹ̀ nífẹ̀ẹ́. Tí bàbá ò bá tọ́mọ yìí dàgbà, ẹ̀ ní sọ pé òun lọmọ, òun ni bàbá alágbájá, òun ló bí, òun lẹ́bí ọmọ fún un. Few days now, Mohbad máa pé 7 months. You said ọ̀rọ̀ yóò gba èpè, no need to drop comment. Àfi ẹni tó bá lọ́pọlọ ẹja dídí ni ó máa take ọ̀rọ̀ yìí negative. Let's ask each other. She came out and said they have killed the nigga, you guys should take your trophy. We all come out, we made the trophy.
Gold, as in beautiful trophy. We now come outside. Wunmi, who are they? Who killed the nigger? We all have made trophy for them. We want to reward them for killing Mohbad. Who are they? Tell us who killed the nigger that we serve trophy. Till now, till now, you never open your mouth. Tell us who killed the nigger. And you posted it. They have killed the nigger. You all should take your trophy. We made the trophy finish. Okay, oh, this is the person that killed Wunmi. This is the trophy, oh. Who killed the nigger? Let's present it to you. Ẹ ṣé o, ẹ̀yin olórí burúkú o. Àbí ká tẹ̀lé, okay, ẹ ṣé o, ẹ ṣé, adúpẹ́ o. Wọ́n ní ẹ̀yin lẹ pa nigger ẹ̀, nigger yẹn tí àwa mọ̀ sí Ọba Ìmọ́lẹ̀. Trophy yín tíyàwó yín ní ìyàwó Ọba Ìmọ́lẹ̀ ní pé ká sáfù yín lélẹ́yìí o. Lágbára Ọlọ́run, gbogbo kan tẹ́ ṣe fún Mohbad, ẹ̀yin náà kéré ẹ̀ tọmọtọmọ o. Ẹ̀yin náà kéré ẹ̀ tọmọtọmọ o. Wunmi, who killed the nigger? You are telling us you don't owe us explanation. But you came out. They want to kill Liam. They are using DNA to shut your mouth up. Àbí kí ni mo gbọ́ tó sọ yẹn? Sórí burúkú ò fẹ́ bẹ́ẹ̀, ṣó fẹ́ ṣòfò, ṣáyé ò fẹ́ ta. If it is because of DNA, they are threatening you and your son. Why can't you go and do the DNA? Mohbad ní owó ẹ̀ lọ́wọ́. Mohbad mẹ́ ibi, ah, wọ́n ti ṣèkà fọ́mọ yìí. Ah, ó kò yẹ kí talent ọmọ yẹn ó jẹ́ kó waste. Ọmọ yẹn kú tán. Ẹ kò lọ click, ẹ mọ real account, real account Mohbad gangan tí ó fix àwọn orin yẹn sí. Ẹ go down sí abẹ́ account yẹn. Ẹ máa rí tó ti add orúkọ àti àwọn unknown artist, àwọn orin tí ò tiẹ̀ wúlò, àwọn orin orí burúkú, àwọn orin òṣì, àwọn orin rádaràda. Wọ́n ti add ẹ̀ sínú orin Mohbad nínú account ẹ̀. Àṣewá justice o. Ẹ lọ wo orí account Mohbad, ẹ lọ wo ibi tó máa fi ibi tó máa torí sí ẹ. Ẹ scroll down, ẹ máa rí DJ kìíní kan, àwọn orin tí ò sí bẹ́ẹ̀ nígbà tí Mohbad ṣe kú. Ta ló mọ́ ni? Ta ló ń lo account yẹn? Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Nígbà tẹ ṣí account ẹ, tẹ bá rí i pé torí owó tí ẹ rí tí Mohbad ti make síbẹ̀ níbi orin ẹ̀ tó ń stream. Why can't you keep on withdrawing the money instead of adding useless music, unknown music, foolish music? Ẹ wá add ẹ̀ sínú àwọn orin yẹn. Mo wá tí bá ti wá account ẹ̀ bẹ́ẹ̀, inú mi máa ń bàjẹ́. Oríṣiríṣi orin tí ò lórí, tí ò nídìí. Ṣé tó bá gbé Mohbad wà láyé, ṣó lè add irú àwọn orin yẹn síbẹ̀? Àwọn artist tí a mọ̀ rí ló wà ń bẹ̀ lọ́fíìsì bí orí Mohbad. Wọ́n gba Mohbad, wọ́n tún fẹ́ jogún ẹ̀. Tí ẹ kò rí bẹ́ẹ̀. Ẹ́ ìyá Mohbad ní bàbá Mohbad, pé bàbá Mohbad pé àwọn ipe wọn lè ka ilẹ̀ wà ní ọwọ́ family Wunmi, kọ́ lọ gba ilẹ̀ yẹn. Wọ́n ní adúrú ó ládùúrú èpè tí ìyá Wunmi àti family Wunmi ṣe pé kò sí 1 acre lọ́wọ́ àwọn. Ẹ̀yin tẹ́ sọ pé kò sí 1 acre lọ́wọ́ yín, lẹ padà wá release one plot sí another location ní Kòròdú. Definitely that 1 acre is still active where it is. 1 acre yẹn ṣì wà níbi tó wà. Ẹ wá àzìgbà tí bàbá bá yín drag ẹ lọ, drag ẹ bọ̀, ọmọ yìí ti tutù lọ. Wọ́n ti pa ọmọ yìí sáyé tán, wọ́n ti jogún ẹ̀ láìkú ẹ̀. Bàbá Mohbad drag yìí, ẹ wá release one plot pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ èpè. Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ èpè. Orí ilẹ̀ yẹn náà lọ padà sí Mohbad sí o.
Orí ilẹ̀ tẹ filẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìpè náà ló padà sí ọmọ yẹn sí. Kẹ́kúkú wá gba gbogbo nǹkan tó nílé ayé kẹ́ filẹ̀. Ó pè ju bó ṣe tún pa lọ. Ó kú tán, ó kú tán, ẹ pé bàbá ẹ̀. Wọn ló kò kú lòkú rè, bàbá ọmọ ló lọ́mọ. Tó bá jẹ́ bàbá Mohbad lórí lọ fún 10 years, tó bá pé bàbá Mohbad ní Mohbad sọ pé 10 years I no see daddy. As far as bàbá Mohbad wà tó sì wà present nígbà tí Mohbad kú, it's your right to call him that his son is already late, as in his son have give up to ghost. But bàbá kọ́ lórí lọ, ìyá lórí lọ. Ọmọ kú tán, ẹ pé bàbá. Ẹ wọ́n pé ìyá bára ọmọ ò yá. Ọlọ́run tó máa tó ọ̀rọ̀ yẹn, ó ní kí ìyá pé bàbá bọ́lára ọmọ ò yá o, jẹ́ ká pàdé ń bẹ̀ o. Wọ́n ṣe bálabàlà bálabàlà bálabàlà. Unfortunately, ìgbà tí bàbá débẹ̀, ó rí pọ́mọ ẹ̀ ti kú, àbí ó bá lọ́ọ̀yà ń bẹ̀. Bàbá tí tẹnumọ́ ti pé òun bá lọ́ọ̀yà, òun bá lọ́ọ̀yà, òun bá lọ́ọ̀yà ń bẹ̀. Gbogbo yín, gbogbo àwọn èèyàn take action o. Not until gbà tí lọ́ọ̀yà wa sọ síta pé gbogbo property Mohbad, wọ́n ti will ẹ̀ fún Liam. Kí ló ń jẹ́ gbogbo property? Ṣèbí Wùmí sọ pé Mohbad ò mú pin kúrò ní ilé Marlians. Ànígbà tí bàbá Mohbad lọ gba Mohbad lọ́wọ́ Marlians nígbà ọ̀rọ̀ NDLEA ni bàbá Mohbad dìtẹ́ ti pé Mohbad ní 1 acre lọ́wọ́ family Wùmí. Wùmí dẹ̀ rojọ́ ń kọ́ ti pé Mohbad ò mú pin kúrò lé Marlians. Wọ́n ní wọ́n bá lọ́ọ̀yà ń bẹ̀, lọ́ọ̀yà wá ṣiṣẹ́ tó yẹ kó ṣe. Guys, power tap. Kò lè tẹ̀lé bàbá Mohbad lọ sí station láti lọ clear police report, láti mú police report yẹn lọ sí mọ́ṣúárì, láti lọ gba death doctor report and police report, láti lọ submit ẹ̀ sí mọ́ṣúárì, láti deliver Mohbad sí mọ́ṣúárì. Ó dá wọn dá kí wọ́n máa yanjú ẹ̀, torí iṣẹ́ tó ní pé kó wá ṣe ló ti wá ṣe yẹn. Àfàrọ̀ lọ fàrọ̀ bọ̀, ẹni Mohbad fi Tom Pretty, Tom Pretty, Tom Pretty will gbogbo ogún ẹ̀ fún Liam. Ẹni tó 50 years old man tó lówó, tó ní ọ̀rọ̀ gan, kò tí ì will ogún ẹ̀ fún àwọn ọmọ tó bí. Gbogbo yẹn ò tiẹ̀ dùn mí o. Kò tó ń dùn mí ni pé Wùnmí ó dájú. Ẹ wojú, ẹ kò bá mi, ẹ bá mi wojú, ẹ bá mi wojú, ẹ bá mi wojú.